And we want to sing to God in some of those languages. We know that you may not understand some of those languages, but we believe that the Spirit of God is one, and the Spirit of God will interpret those songs to you. So I want you all to listen, be encouraged, and be ready to shout and praise God. I don't want you to be sitting down while we're singing. So as the Spirit is catching on, as it's leading you, I want you to rise up on your feet and celebrate this King of Kings, this Lord of Lords, this mighty God, our Savior, Jesus Christ. Can we put our hands together for the Lord Jesus Christ? Hallelujah.
Kábíyèsí àtọ́pẹ̀rí Elédùmarè níṣẹ́. Kábíyèsí àgbà ńlá tó perí Elédùmarè níṣẹ́. Bàbá mi àwí máa yẹ̀ wò, bàbá mi àwí lè ṣe o, bàbá mi àṣẹ lè wí, bàbá mi bàbá ńlá tí ń gbani, gbanigbani lọ́jọ́ ìṣòro, elétí gbóhùn gbàròyé, abẹ́tílùkára bí ajere, ẹ̀rù jẹjẹ létí òkun pupa, ọba tó tẹ̀lẹ̀ bí ẹni tẹ́ni, ó ta sánmọ̀ bí ẹni taṣọ, gbogbo ìdílé Jésè tí kò lè kú lá.
Come on, somebody rise to your feet and give God a great praise this morning. Hallelujah. Ògbéwùnú ẹ̀, ògbéwùnú yo. Ògbéwùnú ẹ̀, ògbéwùnú yo. Ṣé.
Mi wo ròrò kò bá rògbò púpọ̀ o, mi wo ròrò kò tó gbẹ́nu yó, ìgúnnu orúkẹwẹ́ ògbéwùnú.
If you have a white handkerchief, raise it up to God. Ògbéwùnú ẹ̀, ògbéwùnú yo. Ògbéwùnú ẹ̀, ògbéwùnú yo. Ṣé.
Mi wo ròrò kò bá rògbò púpọ̀ o, mi wo ròrò kò tó gbẹ́nu yó, ìgúnnu orúkẹwẹ́ ògbéwùnú.
Mi wo ròrò kò bá rò bùkọ̀ ṣe.
Mi wo ròrò kò bá rògbò púpọ̀ o, mi wo ròrò kò tó gbẹ́nu yó, ìgúnnu orúkẹwẹ́ ògbéwùnú.
I don't know if you came with your dance to church this morning, but I did, and I want you to put on your dancing shoes as we celebrate our God of miracles. Amen. Amen. Abo, nabo, nabo. Come on, clap your hands with a song of triumph. Lift up your worship.
The glory.